Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wọ́n ti padà fún gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí. Wọ́n ti padà fún lésì ọ̀rọ̀ tó sọ ọ́ nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó sì jẹ́ pé yàtọ̀ sí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC tó sọ nípa Fáyẹmí, ìyẹn nípa ọ̀rọ̀ tó sọ nípa Tinubu àti ẹgbẹ́ òṣèlú wọn, níṣẹ́ ni ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu inú wọn ti bẹ̀rẹ̀ sí ní máa gbé gègé àti tákàdá wọn báyìí, tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kò bákùngbé ni wọ́n ń kọ síta nípa Ọ̀mọ̀wé John Káyọ̀dé Fáyẹmí báyìí nípa ọ̀rọ̀ tó sọ nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀gá wọn, àti ẹgbẹ́ òṣèlú APC. Ẹ rántí wípé ògúnnágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú APC òní Káyọ̀dé Fáyẹmí. Yàtọ̀ sí eléyìí sì rèé, òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn súnmọ́ra wọn púpọ̀, nítorí pé wọ́n ti ń bára wọn bọ̀ láti ìwọ̀n ọdún 1990s ìní wọ́n ti ń bára wọn bọ̀, pàápàá lásìkò ìjàngbara fún democracy orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn lásìkò tí wọ́n ń jà fún ẹ̀tọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá, MKO Abíọ́lá, tí wọ́n sì tún gbógun ti ìjọba Sani Abacha. Fáyẹmí àti Tinubu wọn jọ iṣẹ́ pọ̀ ní, nítorí pé ọmọlẹ́yìn Tinubu ni Fáyẹmí jẹ́. Bẹ́ẹ̀ ni Tinubu náà ó tún ran Fáyẹmí lọ́wọ́ láti di gómìnà ìpínlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ ni Fáyẹmí náà ó náà ran Tinubu lọ́wọ́ láti di ààrẹ Nàìjíríà lọ́dún 2023, nítorí pé ó juwọ́ sílẹ̀ fún lásìkò ètò ìdìbò abẹ́lé ọdún 2022 ti ẹgbẹ́ òṣèlú APC. Ṣá o, lọ́sẹ̀ tó kọjá ní Fáyẹmí ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú Edmund Obilo. Níbẹ̀ ló sì ti jẹ́ kó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC àwọn olómà ti fẹ́ di ẹgbẹ́ rádaràda, ẹgbẹ́ òṣì. Ó ní ó ti yàtọ̀ sí nǹkan táwọn dá sílẹ̀ fún lọ́dún 2020, 2013, tó sì ní eléyìí tí ń kọ òun lóminú, nítorí pé kò tiẹ̀ wá sáàyè fún ẹnikẹ́ni láti sọ èrò inú ẹnu ẹgbẹ́ òṣèlú APC mọ́. Ó ní tẹ́nìkan ṣoṣo bá ti sọ ni orílẹ̀ sì léwu gidigidi fún ọjọ́ iwájú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Bákan náà ni Fáyẹmí tún jẹ́ kó di mímọ̀ wípé òun ò bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bí kì í bá ṣe wípé òun juwọ́ sílẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2022, tó sì ní nítorí pé òun rí i pé Tinubu ti dàgbà àti pé òun sì kéré, ọjọ́ sì wà lórí òun, òun sì tún lè díje lọ́jọ́ iwájú, ni ló jẹ́ kí òun juwọ́ sílẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2022. Ṣá ò, nígbà tó ń fún Fáyẹmí lésì, akọ̀wé ẹgbẹ́ òṣèlú APC, Ọ̀gbẹ́ni Bashiru Ajíbọ́lá tó wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, jẹ́ kó di mọ̀ pé Fáyẹmí ti ń ṣiṣẹ́ tako ẹgbẹ́. Ó ní àṣírí tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers, Rotimi Amaechi tú nípa Fáyẹmí, wípé àwọn jọ ń ṣiṣẹ́ láti lé Tinubu ní lábẹ́lẹ̀, àti wípé òun náà wà lára àwọn olóòtí ń fi ojú hàn pẹ̀lú tí Fáyẹmí ń sọ ẹ̀. Ṣùgbọ́n ní kí Fáyẹmí kó tètè fẹ́ ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ ló bá mọ̀ pé ẹgbẹ́ náà ti dìdàkudà, dípò kó wà nínú ilé kó máa jùkú ọ̀rọ̀. Tó sì ní bí Fáyẹmí ò bá ṣọ́ra lórí ohun tó sọ àti ohun tó ń ṣe, àwọn yóò lé nínú ẹgbẹ́, ìpè ń gbàbọ̀dè fún ẹgbẹ́ òṣèlú.